Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Quick one, just a quick one, just a quick one. There's something to ẹ káàárọ̀ o àbí ẹ káàsán o, gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, God bless you, ẹ káàbọ̀. There's something tí ó máa ń ṣẹlẹ̀ ní ìlú yìí, tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ láàárín ìyá àti ọmọ, bàbá àti ọmọ ní ìlú ta àwọn tó bá wà ní diaspora, láàárín àwọn àti ọ̀gá wọn, tí mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa obìnrin máa ń ṣe. Tí n bá throw nǹkan síta lórí platform mi nígbà míì, mo máa ń mọ̀ nínú comment àwọn èèyàn, obìnrin tó bá jẹ́ obìnrin alálùbáríkà, obìnrin tó bá jẹ́ obìnrin oníwàhálà, obìnrin tó bá jẹ́ wípé bí ọkọ ẹ̀ ṣe fẹ́ sílé, ìnira ló fẹ́ sílé, mo máa ń mọ̀ látàrí comment wọn. Example rà àwọn obìnrin yẹn, màá ka àwọn comment wọn síta lọ́sàn-án yìí. Tíwà àti òbí ẹ bá ń jà nínú ilé, kódà kí wọ́n jẹ̀bi nígbà míì, wọ́n á sọ fún ẹ pé má gbomi lẹ́nu, má gbó wọn lẹ́nu. Ọ̀ ìgbà tí wọ́n bínú yẹn kọ́ ló máa sọ fún wọn wípé nǹkan táwọn náà ṣe ò dáa. Ẹ understand? Tó nífù níbi iṣẹ́, tó bá jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń bá ẹ sọ̀rọ̀, tó ń sọ fún ẹ pé nǹkan báyìí ló ṣe lò dáa, ló máa ń wà argumentative, ló máa ń fẹ́ máa argue yourself out, ló máa ń fẹ́ máa try láti máa prove a point fún wọn níbi iṣẹ́ ni mò ń sọ fún ẹ, wọ́n á fún ẹ lórúkọ. O ò ní take ẹ serious mọ́. Wọ́n á sọ fún ẹ pé o máa ń refuse láti take responsibility for your action. Ẹni obìnrin tó bá ti ń báwí àbí tó bá ti ń sọ nǹkan tó ṣe tí ò dáa, tóun náà ń dára sọ pé ṣebí ìwọ náà ṣe báyìí, ẹ ìwọ náà tó ṣe báyìí nǹkan, obìnrin yẹn ò kì í ṣe obìnrin alálùbáríkà. Irú àwọn obìnrin yẹn, wọn ò yẹ lé ọkọ. Irú àwọn obìnrin yẹn, wọn ò lè fún ọkọ wọn nífọ̀kànbalẹ̀, wọn ò dẹ̀ lè gbọ́ràn. Ẹni obìnrin tó bá ti jẹ́ pé you will always have a reason láti bá ọkọ ẹ jà, you always have a reason láti má fọkọ ẹ lóbòdó, you always have a reason láti já sọ wípé o fẹ́ nè lọ́kọ ẹ, ò yẹ fún ìyàwó, kì í ṣe obìnrin alálùbáríkà. Ẹni obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, tó bá sọ wípé nǹkan báyìí la ṣe tí ò dáa, ó yẹ ká máa take fault wa, ká tiẹ̀ kọ́kọ́ find, ká tiẹ̀ kọ́kọ́ work on our own fault náà, ká tó máa sọ wípé ẹ̀ à ń ká work on our own fault, ká tó máa sọ wípé à ń find fault ọkọ. Ẹni obìnrin tó bá ti ní reason láti má respect ọkọ ẹ̀, ẹni obìnrin tó bá ti ní reason láti treat ọkọ ẹ̀ badly, tó dẹ̀ fẹ́ justify reason yẹn, tó fẹ́ kí àwọn èèyàn listen sí reason yẹn, kò kí ń ṣe obìnrin alálùbáríkà. Mo kọ nǹkan kan síta lẹ́nìí, either anybody likes it or not. Ọmọ tí ò bá ṣoríire, ẹ béèrè nǹkan ibi tí ìyẹ́ nǹkan tí ìyẹ́ ẹ̀ ṣe. Ọmọ tó bá jẹ́ jàǹdùkú, ó lè fi ojú ọkọ ẹ gbolẹ̀ kọ́mọ ẹ nínáárí. Ó lè fi ojú ọkọ tó ń treat ẹ dáadáa gbolẹ̀. Ó lè máa gún ọkọ bàṣubàṣu kó sọkọ di ọmọ ọ̀dọ̀ nínú ilé, ọmọ ẹ ò lè níláárí. Kò ń ṣe pé bí a mo ṣe pé o ò lè máa tẹ orí ọkọ mọ́lẹ̀ kó sọkọ di gbẹ̀wù dání, kó kọ́kọ́ tó sọ ẹyọ kan kó ti fún ní mẹ́rin. Bó tiẹ̀ jẹ́ pé ọkùnrin ò right, o ò lè ṣe kó ní kọ́mọ ẹ lu àlùyọ. Ọmọ tó bí ò lè lu àlùyọ tó bá ń ṣe bẹ́ẹ̀. O ò bá ní any excuse, kò sí any excuse. Bí pàṣán ọmọ kankan, pàṣán òbí kan kò ṣe sí lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ ọmọ ẹ ẹ ẹ ọmọ. Mo fẹ́ lè sọ pé pàṣán ọkùnrin kankan ò sí lọ́wọ́ obìnrin kan. Ó máa ń da nígbà míì ká jẹ́ kí Ọlọ́run jà. Reason ni pé kò ń ṣe pé bóyá a ò gbọ́n bọ̀, nítorí àwọn ọmọ tá a bí. O ò lè maltreat ọkọ ẹsẹ̀ kí ọmọ ẹ lálùbáríkà. Pàápàá àwọn tí wọ́n máa ń sọ wípé àwọn ní problem pẹ̀lú ọkọ, nítorí ẹ̀ àwọn ò ní jẹ́ kí ọkọ ní access sọmọ. Ó ti ba ìgbésí ayé ọmọ yẹn jẹ́. Ọmọ yẹn ò lè ṣe rere, kò sí bó ṣe fẹ́ ṣe é, kò sólóògùn tó lè bẹ ṣe. Tí tó bá fi ọmọ yẹn lẹ̀, tọmọ yẹn bá fúnra rẹ̀ decide, if tọmọ yẹn bá decide pé mi fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú bàbá mi, ó fẹ́ rù sí bàbá ẹ̀, tó bá mọ̀ ń pa ẹ̀, ó ń láti dá ọmọ yẹn lẹ́kun. Gbogbo ọ̀nà Tó o bá fi support ọmọ ẹ kó má ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá ẹ̀, ó fi bà yí ọmọ yẹn jẹ́ ni. Ọmọ yẹn ò lè ṣe rere. Gbogbo àfi tí etí ẹ ò bá gbọ́ sí, tétí ẹ bá gbọ́ sí, a mọ̀ pé àwọn ọmọ kan wà tó jẹ́ pé tó bá ti wà of age, o ò lè force wọn mọ́ bọ́. Ṣé tiẹ̀, sọ tiẹ̀ kó wà lákọọ́lẹ̀, kí afẹ́fẹ́ tó ń fẹ́ nílé ayé, excuse me, olúgbohùn tó ń gbohùn nílé ayé kó gbohùn ẹ wípé o sọ tiẹ̀ fún ọmọ yẹn, ṣùgbọ́n kò gbọ́. Ọlọ́run lè wá wo ọlá wípé o ṣe ìṣe abíamọ, o sọ fún ọmọ yẹn, kò gbọ́, kó wo ọlá yẹn, kó ṣàánú ẹ, kọ́mọ yẹn lu àlùyọ. Bẹ́ẹ̀ tó bá ń support ọmọ ẹ ipe kó máa fáyà bàbá ẹ̀, tó ń support ọmọ ẹ ipe kó máa tọ́jú bàbá ẹ̀, Ọlọ́run á wo ọlá wípé bàbá yẹn ló yọ ẹ́ nípò àgàn. Ọlọ́run á wo ọlá wípé omi ara àti omi ara tiẹ̀ ló papọ̀ tó fi di odidi. Ọlọ́run á wo ọlá wípé kò ń ṣe gbogbo omi ara ni àṣẹ ń wọ̀ tí ń di ọmọ. Ọlọ́run á wo ọlá ìjọ tó fi àṣẹ tó fi sínú omi ara ẹ̀ tó fi di ọmọ yẹn. Tó o bá ṣọ́ra, o lè má lè jèrè ọmọ yẹn. Kò ṣe pé ọmọ yẹn máa kú, but ó lè má ṣe rere láyé. Èyí tó mú mi mú wá lọ́sàn-án yìí, ó ní ẹ̀yin obìnrin, irú obìnrin tó sọrú ọ̀rọ̀ báyìí síta, tó o dẹ̀ bímọ, tó wá ń sọ lórí program tí mo ṣe láàárọ̀ yìí, ó wá lọ fi comment sílẹ̀ pé, "What about olórí burúkú má ṣàǹfààní, má rakúnyà, dingbat, deadbeat sperm donor?" Ọkọ tó bí ọmọ fún ló qualify pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú burúkú bẹ́ẹ̀ yẹn. O rò wípé ọkọ yẹn ó ṣíà ẹ̀jẹ̀ pẹ̀lú ọmọ tó o bí, pẹ̀lú donor sperm yẹn. Ó ti gbàgbé pé àìmọye tó ti donate sperm sínú òbú ẹ̀ tí ò di ọmọ, tí ò di oyún. Ó ti gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ náà ti ń donate sperm sínú òbú ẹ̀ for years tí ò fìgbà kan ní oyún àtàárọ̀ dalẹ́ rí. The same bàbá tó pè lólórí burúkú sperm donor yìí, the same sperm tó donate káàkiri tí ò bí ọmọ, the same sperm yẹn náà ló donate sáyà tiẹ̀, tọ́lọ́run dẹ̀ fi é ní kún fàyà kún, tó fàṣẹ sí, tó dẹ̀ di ọmọ. That same person ló ń refer sí àṣọ lórí burúkú má ṣàǹfààní. Téèyàn bá ń kọ orin, tí orin náà ò bá dùn létí, á máa fi etí ara ẹ̀ gbọ́. Wá sọ fún mi, ọmọ tó bí bó ṣe fẹ́ ṣàǹfààní nígbà tó jẹ́ pé ẹni tó donate sperm ẹ̀, o ti qualify ẹ̀ pé kò ṣàǹfààní, olórí burúkú ni, deadbeat ni. O tún ti qualify sperm tí wọ́n donate sínú ara ẹ̀ as sperm donor. Wá sọ fún mi, gbogbo nǹkan tó fi qualify ọmọ yìí, ọmọ tó tara sperm olórí burúkú má ṣàǹfààní jáde, sọ fún mi bí ọmọ yẹn ṣe fẹ́ ṣe rere. Ẹ̀yin obìnrin, ẹ máa ṣọ́ ẹnu yín, ẹ máa ṣọ́ ẹnu yín. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, obìnrin ọlọ́gbọ́n, obìnrin onímọ̀, obìnrin tó fẹ́ change, n tí mo expect kí ẹ tiẹ̀ máa sọ ń bẹ̀ ni pé, ah, ẹ àwọn náà, àwọn ọkùnrin náà ni ló ń tọ́ wa ní sùúrù, Ọlọ́run kó ṣàbà wa paná ẹ̀. Mo rí obìnrin kan tó sọrú comment yẹn pé, ah, àwa Ọlọ́run fún wa lẹ́mìí tá fi máa tọ́jú àwọn adé orí wa o. Bẹ́ẹ̀ ìwọ obìnrin tí sperm donor, the same sperm tí ọkùnrin míì tó ṣe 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 tí ò doyún, tó doyún lára ẹ, that same person, ẹni tó pè lólórí burúkú, ó donate sperm tó pè ní sperm donor tó wá látọ̀ lórí burúkú má ṣàǹfààní yẹn, òun ló bí ọmọ tó bí tó gbé dání. Sọ fún mi bí ọ̀rọ̀ tó ṣẹyìn ò ṣe ní extend sọmọ tó bí. Sọ fún mi, sọ fún mi. Àfi tó bá lè kó sperm yẹn, sperm tó donate, tí olórí burúkú donate sínú ẹ̀ yẹn, tí má ṣàǹfààní donate sínú ẹ̀ yẹn, àfi tó bá lè lu ọmọ yẹn pa, tó wá sọ sperm yẹn tó useless ẹ̀. But from that má ṣàǹfààní olórí burúkú, ibẹ̀ ni sperm ti wá, ibẹ̀ ni ọmọ ti jáde, ó dẹ̀ ń pè lólórí burúkú. Èèyàn kan ló kọ ilé, ó ní, "You are right, mami, bẹ́ẹ̀ gbogbo ọkùnrin kọ́ ló gba kíkẹ́ ẹ̀. No matter how long you wash the pig, ọmọ tó fẹ́ ni pig yẹn o, they will still go back to the mud. However, we continue to pray for them and wish them well for the sake of kids. My small input." Ìyẹn make sense, but àwọn ọ̀rọ̀ tó máa reverse wá jẹ́ lórí ọmọ ẹ negatively, o lè má sọ sí ọmọ indirectly, but má gbàgbé pé ara bàbá yẹn ni ọmọ yẹn ti jáde. Má gbàgbé pé ẹni tó ń pè lólórí burúkú yìí, ó ṣí ẹ̀jẹ̀ pẹ̀lú ẹ̀.
Nǹkan tó fi sínú ẹ, placenta ẹ, ó ṣe ẹ pẹ̀lú ọmọ ẹ. Ẹ jẹ́ ká máa ronú ká tó máa ṣe nǹkan kan. Mi sọ pé mo mọ̀ pé àwọn èmi tí mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ pé àwọn ọkùnrin kan wà tí wọ́n deserve èpè, ṣùgbọ́n má gbàgbé, a ti kọ́ wípé Júdásì, a ti kọ́ pé a máa pàpà jẹ, a máa pa Jésù, bò Júdásì tí ikú Jésù tí ọwọ́ ẹ̀ wá kò ní. Ta ló fẹ́ bí ọmọ ẹ̀ tó fẹ́ sọ ní Júdásì? Kò gbogbo ìrandíran Júdásì, ègún wà lórí wọn. A ti ká wípé ọkùnrin tó bá máa padà ṣègbé, á padà ṣègbé, bọ̀ nítorí àwọn ọmọ tí wọ́n bí, má fi ẹnu ẹ dá wàhálà lẹ̀ látàrí ọ̀rọ̀ àlùfàṣà àbí ọ̀rọ̀ burúkú tó ń sọ fún ọkọ. Má fi ọwọ́ ara ẹ ba ìgbésí ayé àwọn ọmọ ẹ jẹ́ látàrí treatment tó ń fún ọkọ ẹ. Má jẹ́ ká tanra wa. Jẹ́ kí ọkùnrin yẹn kó ru èrò ẹ̀. Jẹ́ kí àwọn ọmọ ẹ kó deal pẹ̀lú bàbá wọn. Tí wọ́n bá fẹ́ deal pẹ̀lú bàbá wọn gan, tó bá bù ẹ́ gbọ́ torí pé nǹkan tó fẹ́ ṣe yẹn, nǹkan tó lè fa ègún sí wọn lórí ni, sọ fún wọn pé, "No, it's your dad no matter what." The fact pé o ṣe bẹ́ẹ̀ kò mean pé o gọ̀. The fact pé o ṣe bẹ́ẹ̀ kò mean pé bàbá yẹn ò pàpà ní jẹ ìyà ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n má náwó sí jíjà ìyà ẹ̀ tó máa tún wá lọ affect ọmọ tiẹ̀. Now, èèyàn obìnrin kan tún sọ̀rọ̀ òmùgọ̀ kan níbí. Ó ní, "What are you saying?" Ó ní, "What you are saying is not true." Èmi ló ń bá wí yẹn o. "What you are saying is not true." Ẹni kí ni reason tó fi sọ bẹ́ẹ̀? "My husband choose my children over me, but I don't mind, I'm okay with it." Ìjẹ́ ẹ̀rí pé obìnrin tó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ òmùgọ̀, ọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ lórí ni. Tó bá lọ́kọ, tí ọkọ ẹ bá ń tọ́jú àwọn ọmọ ẹ, tó bá choose àwọn ọmọ ẹ over you, ṣé ìwọ fìpọ̀ ọkọ ẹ ló ń tọ́jú ọkọ ẹ? Ìwọ ẹ, àwọn ọmọ ẹ ló choose ni? Ìwọ ló choose over, ìwọ ló choose, torí pé obìnrin tí èèyàn bá nífẹ̀ẹ́ lọ́mọ ẹ ń wú ni. Tí ọkọ ẹ bá choose àwọn ọmọ ẹ over you, ìwọ ló choose, ìwọ ló nífẹ̀ẹ́. Ìfẹ́ tó ní sí ẹ ló extend sí àwọn ọmọ ẹ tó choose, torí ọmọ tí ọkọ téèyàn bá nífẹ̀ẹ́, ọmọ téèyàn, obìnrin téèyàn bá nífẹ̀ẹ́ làwọn ọmọ ẹ ń rèèyàn. So tí ọkọ ẹ bá wá choose àwọn ọmọ ẹ, tó wá dàbẹ̀ ní pé ó ń fìfẹ́ wọ̀n sí àwọn ọmọ ẹ, ní ìfẹ́ tí àwọn obìnrin míì ń wá pé gba ìfẹ́ ọwọ́ mi, fún àwọn ọmọ mi nífẹ̀ẹ́, ó dà fi mí sílẹ̀, fáwọn ọmọ mi nífẹ̀ẹ́, bó bá tiẹ̀ nífẹ̀ẹ́ mi. Òkè ọkùnrin wá kó ìfẹ́ yẹn, ó wá kó fún àwọn ọmọ ẹ, ó wá sọ wí, ó tún wá ń complain pé nǹkan tẹ̀mí sọ ò right. Ṣe rí pé ẹlòmíì á kọ̀ lọ comment, á kọ̀ chat ní pé kó sọ pé òun kà nǹkan. Ṣe rí èmi tẹ̀ ń rí, mi ń ronú bí gbogbo àwọn ẹlòmíì ṣe máa ń ronú, and I go out there to read comments. Ó máa ń jẹ́ kí n mọ irú àwọn obìnrin tí wọ́n kọ àwọn nǹkan yìí, especially tó pọkọ ẹ̀ lórí burúkú yìí. Mi rò pé ó lè gbélé ọkọ, ó lè rí ilé ọkọ kankan títí ibi èwúlà máa fi fọn, torí gbogbo ìwà ẹ̀ ó fi wọ́n irú èèyàn tó jẹ́ níbí báyìí. Irú obìnrin tó sọ wípé ọkọ òun o, ó ń tọ́jú àwọn ọmọ, ó pa òun tì, Ọlọ́run kó jọ́ kó fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀. Ọlọ́run jẹ́ kó fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀. Látara comment oríṣiríṣi tí mo máa ń rí, mo máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan, ẹ̀yin ni ọ̀tá ara yín nínú ilé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan nínú ilé ọkọ, àgbákò ọkùnrin tó kò wọ́n, àgbákò ló kò. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà nílé ọkọ, àgbákò náà jẹ́ fọ́kọ wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, I am telling you, ẹni obìnrin tó bá ti maltreat ọkọ ẹ nínú ilé, unfortunately, níbi tí Ọlọ́run tóbi dé, kò kí wọ́n á ṣe the same thing lọ́dọ̀ obìnrin. Kò ń ṣe the same thing wípé tí ọkùnrin ò bá tọ́jú obìnrin àbí tó bá ṣépè fóbìnrin, ọmọ ẹ̀ ló ń ṣépè fún. Kò wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ obìnrin. Ṣe rí power tọ́lọ́run fọkùnrin? Kò rí bẹ́ẹ̀. I am telling you, kò wá rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti maltreat ọkùnrin ẹ, tó o ti ń gbé ọkùnrin ẹ ṣépè, àwọn ọmọ ẹ ò lè lálùbáríkà. Tó o bá ti ní àwọn ìwà tó ń wù tẹ́lẹ̀ tí àwọn ọmọ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní misbehave, lọ search ara ẹ̀, ìhà tó kọ sí ọkọ ẹ̀. Kò ṣe dandan ni kó wà nínú ilé ẹ̀. Kò sí rule tó sọ wípé tó o bá sí nílé ọkùnrin, wípé kó o má, wípé o ò lè rọ́mọ ẹ tọ́. Ara ẹni tó bímọ from day one tí ọkọ dẹ̀ kú, ó dẹ̀ rọ́mọ tọ́.
Ṣùgbọ́n kí ni èrò ìgbà ẹ àti èrò inú ẹ? Irú ẹni tó sọ wípé ọkọ òun má ṣàǹfààní, olórí burúkú, báwo ló ṣe fẹ́ tọmọ yè? Báwo ló ṣe fẹ́ tọmọ yè? Báwo ló ṣe fẹ́ tọmọ successfully? Torí èpè tó ṣẹ́ yìí, ọmọ ẹ máa pín nínú ẹ̀, torí ẹ̀jẹ̀ tó ọkùnrin tó pè ní olórí burúkú yìí, ẹ̀jẹ̀ olórí burúkú lọmọ tó gbé dání, ẹ̀jẹ̀ má ṣàǹfààní lọmọ tó gbé dání. Ẹni tó pè lólórí burúkú, tó pè ní má ṣàǹfààní, ara ẹ̀ ní ẹ̀jẹ̀ ara ẹ̀ ló di ọmọ tó gbé dání. Ní tó fi ránṣẹ́ sí òkò tó sọ bọ́pa ẹ̀, ó ń padà bọ̀ wá sọ sí ẹ. Kò sí bó ṣe fẹ́ ṣe é. Ò nídìí babaláwo kan, ò nídìí oníṣègùn kan kó tó sọ fún ẹ pé n tó o bá ti ṣe fún ọkọ ẹ, ó máa gbà á. Just like nǹkan tí ẹ̀yin ọkùnrin ò kì í fẹ́ gbọ́, obìnrin tó o bá ti dó dáadáa, wọn á bẹ ẹ dó ń ta. Òbò tó o bá ti kàn tì pé arúgbó ni, brand new ni lọ́dọ̀ ẹlòmíì. Bẹ́ẹ̀ náà lọkùnrin tó o bá ti ṣe dáadáa, àwọn obìnrin wà tó yẹ pé wọ́n máa kó ẹsẹ̀ wọn sókè, wọ́n á tún fi ọwọ́ gbá ẹsẹ̀ wọn sókè kan lè rí àwọn dó. Èmi ò kí ń ronú bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe ń ronú. Ó ní mo ṣe sọ pé ẹni tí ò bá lè think outside the box, kó má wá sórí platform mi. Ẹni tí ronú ẹ̀ bá wà shallow, ẹni tó bá jẹ́ wípé ó ń ronú bí èèyàn tó ń ronú bó ṣe yẹ kí normal èèyàn máa ronú, kò platform yìí ò kí ń ṣe platform ẹ̀. Ẹni tó bá ń ronú bí àǹjọ̀nú, ẹni tó ń ronú bí abara méjì, òun ni platform yìí wà fún. Somebody wrote an article about me, Yahaya Bello, ó gbé sí Nigerian news, ó describe me. Ó láti jẹ́ pé ó ti ń wò mí tipẹ́ tipẹ́ tipẹ́. Mo post link ẹ pé káwọn èèyàn lọ kà mí. Mo onítọ̀hún rí wájú ọ̀nà àti èèyàn kó tó sọ ọ̀rọ̀ mi. Exactly bí mo ṣe jẹ́ ló ṣe describe mi síbẹ̀ yẹn. Tó bá ti ń ronú bí normal person, tó bá ti ń ronú tó yẹ pé gbogbo ronú ẹ̀ ó bá gbogbo táyé mu, o ò lè enjoy platform mi. Tó o bá ti torí nítorí ẹ̀, gbogbo ibi tí mo ti lọ ṣe placement mi, wọ́n máa ń sọ pé mo wà quiet jù. Mi ì dẹ̀ wà quiet. Wọ́n máa ní I'm too quiet. Mi ì wà quiet, but mo máa ń pick àwọn tí mo máa ń bá sọ̀rọ̀. Tí n bá ti bá ẹ sọ̀rọ̀, tọ́rọ̀ ti jáde lẹ́nu ẹ, mo ti gbé ẹ wò, mo ti mọ irú ọpọlọ tó wà lórí ẹ. Màá kọ̀ wò pé I can't waste my time with you. Mi tẹ̀ ní ṣòpò engage pẹ̀lú ẹ rárá. That is me. Mo láwọn tó jẹ́ pé kí n tó bọ́ta, mo máa pè wọ́n pé à, mo fẹ́ bọ́ta o, nǹkan tí mo fẹ́ sọ lélẹ̀, kí lórí sí? Mo mọ̀ pé à ń reason bí mo ṣe báwọn náà ṣe ń reason. Mo láwọn tí wọ́n bá sọ fún mi pé, "Ah, má ṣe topic yẹn, gbàgbé ẹ̀," mo máa gbàgbé ẹ̀, torí pé ìrònú wọn ò bá tayé mu bí ìrònú tèmi gan ò ṣe bá tayé mu. Tí ó bá ti ń ronú bí a lot bí àwọn èèyàn ṣe ń ronú, o ò lè enjoy platform mi. Torí ẹ̀ mi ò ṣe kí n lọ́rẹ̀ẹ́. Mi ì ní ọ̀rẹ́ ẹyọ kan báyìí tí mo pè ní pé mo pè ní tight friend. Olódùmarè ń gbọ́, mi ì ní ọ̀rẹ́ ẹyọ kan báyìí tó ń wá mi wálé. Ọlọ́run Ọba ń gbọ́ pé à, ó wá mi wálé o, pé àwọn ọmọ mi mọ̀ mi pé ọ̀rẹ́ mi. Mi ò ní, mi ì dẹ̀ ń wáyàn lọ́lé, mi ń wáyàn lọ. Mo love ìta ló máa ń wà bọ́, ló máa ń wà bored sí mi, máa ń wà boring tí bá wà ń tà bọ́. Inú ilé mi, mi ò kí ń feel lonely. Mi lọ́rẹ̀ẹ́ ẹyọ kan tí bá ti gbé ẹ wò, tí mo ti rí pé ìrònú ẹ, ah, no, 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 mo ò ní, mi tẹ̀ ní. Tó bá tún wá fẹ́ close mọ́ mi jù, máa sá fún ẹ. Mi lọ́rẹ̀ẹ́ ẹyọ kan báyìí tó ń wá mi wálé. Mi lọ́rẹ̀ẹ́ ẹyọ kan báyìí tí mò ń wá lọ. Mi lọ́rẹ̀ẹ́ kan tí mo lè sọ pé tight friend mi lélẹ́yìí, mi ò ní. Everybody acquaintance mi ni wọ́n. Èèyàn kan pè mí lánàá, ó bá mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀ àáfàá kan fún mi. Ó ní àáfàá yẹn, ó léèyàn lọ bá pé òun fẹ́, òun wá ọkọ. Ó ní àáfàá yẹn sọ pé òun fẹ́ introduce òun sọkùnrin. Ó nígbà tí lady yẹn wá yọjú sí àáfàá yẹn, ó dárúkọ àáfàá yẹn sí fún mi o, ó dárúkọ àáfàá yẹn live and direct fún mi. Ó ní àáfàá yẹn wá sọ fún lady yẹn pé òun fẹ́ òun máa kó má wulẹ̀ wá ọkọ mọ́, òun fẹ́ máa bá sùn. Ó lóun wá béèrè lọ́wọ́ lady yẹn pé kó jẹ́ kóun béèrè lọ́wọ́ àwọn tó súnmọ́ àáfàá yẹn pé bóyá àáfàá yẹn fẹ́ fẹ́ yàwó mi, pé wọ́n sọ pé ìyàwó ẹ̀ kò ń ṣe ìyàwó kan, kò ń ṣe ìyàwó méjì ló fẹ́, ṣó fẹ́ fẹ́ yàwó mi ni? Ó nígbà tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ náà, sọ pé àáfàá yẹn ò fẹ́ yàwó mi o, ó kàn fẹ́ ṣe ṣìnà pẹ̀lú obìnrin yẹn ni o. Ó ní lóòótọ́ lóòótọ́ náà, ó ní àáfàá yẹn dẹ̀ pé obìnrin yẹn níjọ́ kan, àáfàá tí gbogbo ayé mọ̀ ni o. Ó ló wá gbé okó jáde nínú fídíò. Ó wá ń sọ fóbìnrin yẹn wípé, ó dárúkọ àáfàá yẹn fún mi o, ó ló wá sọ fóbìnrin yẹn wípé kóbìnrin yẹn náà gbé ọmú ẹ̀ jáde. Ó ní pé ó wá ń sọ fóbìnrin yẹn pé ṣe bó kó tòun lòun ti gbé jáde, Kóbìnrin yẹn náà gbé ọmú ẹ̀ jáde náà, pé kí ló mean? Olóbìnrin yẹn ṣàṣàrè pa fóònù pé àáfàá, kí leléyìí? Ẹ kí ni kíní kan? Ó ló sáré pa fóònù. Ó ní ó fẹ́ fi buttress nǹkan tí mo sọ nípa church àti pé ẹ má fi wedding yín sínú church. Ó ní Àǹtí Yínká, kí n máa wò yẹn, irú àáfàá yìí, àáfàá tí mo dẹ̀ mọ̀ ni, tí mo mọ̀ dáadáa. Ó lóun wá sọ fún un pé, ó ní Àǹtí Yínká, kémi náà máa wò yẹn náà, wípé ṣó yẹ kírú àáfàá máa ṣe bẹ́ẹ̀ yẹn? Mo ní yes. Ó ní Àǹtí Yínká, kí ni mo mean? Mo ní èmi ò fi wípé àáfàá holy holy, èèyàn làáfàá. Ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ èèyàn tẹ́ ẹ ń ké òkìkí àáfàá, ẹ̀yin gan lè ṣù lẹ́yìn aláàfáà. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí àáfàá máa fi pé bóyá òun jọ́ lọ́hùn. The fact pé àáfàá jẹ́ àáfàá, ṣó mì pé kí okó ẹ̀ má lè lábẹ́ ṣòkòtò tó bá rọ́mọ pupa pẹ̀lọ́yàn àtìdí? Èmi ò ronú bẹ́ẹ̀ yẹn, mi ìdẹ̀ ní crucify àáfàá yẹn. Tá àáfàá bá gbókó jáde nínú fóònù, tó bá ready láti gbọ́yàn jáde, kó gbé jáde. Èyí tó wá sọ fún yín yẹn rubbish, nítorí pé kò like àfáà yẹn ni, bóyá torí pé ó ti gbọ́ pé ó ti bímọ. Tó bá jẹ́ pé ó like àfáà yẹn, òun náà gbọ́yàn jáde. Èmi ò ní ronú bẹ́ẹ̀ lòmíì ṣe máa ronú. Àwọn ẹlòmíì máa ní àfáà, ṣó yẹ kó gbọ́ pé àfáà ṣerú ẹ̀? Kí ló dé tí wọn ò lè gbọ́ pé àfáà gbókó jáde? Ṣé àfáà ò kì í ṣèyàn ni? Ṣé kò ń ṣe èèyàn ló wà, kò ń ṣe blood àbí inú veins blood àfáà ń gbà? Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé kò ń ṣe veins tó wà nínú ara àfáà ló wà lára mi àti ara ẹni? Ṣé ó níbi ọ̀tọ̀ tí àfáà ń gbà? Tí àfáà bá rí obìnrin pupa tó ní ọyàn tó kó ẹ̀ ò bá le gan, ó yẹ kó lọ ké wọ̀ǹtú ni. Táàfáà bá rí obìnrin pupa tó dẹ̀ lọ́yàn tí okó ẹ̀ ò le, àfáà yẹn ti di òkú ayé. Kò sí anointing lórí okó ẹ̀ mọ́. Anointing lórí okó ẹ̀ ti kú. Ó yẹ kó lọ wá wọ̀ǹtú kí orí okó ẹ̀ lè dìde padà. Èmi ò ní ronú bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ronú. Èèyàn làfà. Ẹ̀yin èèyàn ayé yìí, ẹ̀yin gangan ni èṣù lẹ́yìn àwọn àfà àti wòlíì àti pásítọ̀. Èèyàn ni wọ́n. Pásítọ̀ yẹn title ni, àfà yẹn title ni. Kò mí pé wọ́n jẹ́ mímọ́ mímọ́, kò mí pé wọ́n jẹ́ áńgẹ́lì, kò mí pé wọ́n jẹ́ Olódùmarè. Ẹni tó wà tí ò ní ẹ̀ṣẹ̀ kan, tó jẹ́ mímọ́ mímọ́, òun ni Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ni. Ìlú kan tó ti máa ń sọ pé tóbìnrin bá ṣàgbèrè kí wọ́n mu, ẹ ti rí ìlú tó ti ní tọkùnrin bá ṣàgbèrè kan sọ lóko parí? Kò sí, kò sí. So àáfàá wa gbé okó jáde nínú fóònù tí obìnrin yẹn ò gba tàfáà yẹn ni. Tó bá gba tiẹ̀, òun náà gbóbó agbọ́yàn jáde. So ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ téèyàn lè tà fẹ́mi tèmi lè bá ẹ̀, because èèyàn ni àáfàá. Bẹ́ẹ̀ mi ṣe ń ronú nìyẹn. Wọn ò lè ní àáfàá kan dó kan sísìn. Tí n bá bá wọn sọ́gan, mo di ẹlẹ́ṣẹ̀. Tí n bá bá wọn sọ́gan, mo wà epileptic. Ó mì wípé mi ò wà consistent. Tí n bá gbọ́ pé àáfàá kan ṣàgbèrè kan, àáfàá kan dóyàn kan, èmi náà wá pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ, mo wá ń bá wọn crucify àáfàá yẹn, ó mì pé mi ò mọ nǹkan tí mò ń sọ, mi ò ní understanding nǹkan tí mo fi ń bọ́ àwọn èèyàn. Mo kàn ń sọ̀rọ̀ lásán ni, nítorí pé mo mọ̀ pé kò sí nǹkan tó special, kò sí nǹkan tí ó wà lára ordinary èèyàn tí ò sí lọ́dà ordinary àáfàá. Okó èèyàn ń le, okó àáfàá náà láti le. Àáfàá ń dami, èèyàn ń damira, àáfàá náà láti da àtọ̀. Àáfàá ń dóbò, èèyàn láti dóbò. Kò sí rule kankan tó sọ pé tí àáfàá bá rí sisi, kókó ẹ̀ má le. Kò sí rule tó ní pé tí àáfàá bá rí ẹ̀kọ, kò gbúdọ̀ jẹ, tó bá rí mọ́ínmọ́ín, kò gbúdọ̀ jẹ̀kọ. Kò sí rule kan tó sọ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ ni gbogbo wa ní. Ẹ pásítọ̀ kan lọ ṣe kinní kan, àwọn gangan bó ṣe ń gbéra wọn ní ó ní olè, àwọn gan ló ń para wọn. Kò sí èèyàn mímọ́ kan. Ta ló mọ̀ kó wá wí? Ta ni ò dẹ́ṣẹ̀ rí? Kó bọ́ síta kó wá sọ. Whosoever is clean, whosoever is sinless, oya cast the first stone. Ta ló mọ̀? Mo ní ó wá wí. Ta ni ò dẹ́ṣẹ̀ rí o? Kó bọ́ síta kó wá sọ. Tí àáfà bá rí ọmú tó dúró, tí àáfà bá rí idọ̀ lórí òbò, tí okó ẹ̀ ò bá le, kò normal. So bíyàn bá wá sọ fẹ́mi wípé àáfà kan ṣe kinní kan, èmi ò ní bu, torí tí n bá bu, mo máa tara ẹ̀ dẹ́ṣẹ̀ ni. Tí okó àáfà bá le gan, ó yẹ kéèyàn máa ti ara ẹ̀yìn Ọlọ́run ni pé Olódùmarè sì wà lórí ipò. Bọ̀ tí okó ẹ̀yìn ẹ̀dá bá le, tí okó àáfà ò le, ah, then a máa sọ pé Ọlọ́run ṣe partial nìyẹn.
Tí okó ara èèyàn bá le, tí okó wòlíì ò bá le, tó bá rọ́yàn, wòlíì yẹn ti ní problem, pásítọ̀ yẹn ti ní problem, àfáà yẹn ti ní problem. Àfáà tó bá rí ọyàn tó dúró, tó rí ìdí, tó rí bọ́ńkele, tí kì í ṣe wípé àfáà tó ti kú rí, tó ti wá lọ síjọba àrùn, tó ti wá di holy holy, tó ti di àkúdàáyà, àfáà tí ẹ̀mí tí heart ẹ̀ ń breathe, àfáà tẹ máa rí di blood pressure ẹ̀ tó máa tó jẹ́ wípé in fact tí àfáà bá rí ọyàn àti ìdí àtọyàn tí ó yẹ kí heart blood pressure gan ó yẹ kó lọ sókè díẹ̀. Àfáà tó bá rí ìdí tó rọ́yàn, àbí pásítọ̀ tó rí ìdí tó rọ́yàn, tó rí tó pọn dáadáa, tí nǹkan abẹ́ ọkùnrin ẹ̀ ò sọ, tí ẹ pé ó mì pé saturation ẹ̀ ò ṣiṣẹ́, which is the oxygen level ẹ̀ ti low, blood pressure ó yẹ kán lọ wò ó bóyá ó ti wà hypotension, ó ti low, ó yẹ kán lọ máa wo pulse ẹ̀, kò ó ti fẹ́, excuse me, pulse ẹ̀ ti fẹ́ kú. Gbọ̀ pé àáfà kan lọ ṣe kinní kan, tó bá ti jẹ́ ọ̀rọ̀ obìnrin, èmi ò ní bá wọn condemn àáfà kankan, mi ì dẹ̀ ní bá wọn condemn wòlíì kankan láyé, mi ì dẹ̀ ní condemn obìnrin ọkùnrin kankan lórí pé àwọn kan máa ní ọkùnrin bàjẹ́ jù. Kí ló ń jẹ́ pé ó bàjẹ́ jù? Kí ló ń jẹ́ pé ọkùnrin bàjẹ́ jù? Ibi ológbò, ìwọ ni ológbò lọkùnrin. Ẹran tó o bá ti fẹ́ kí ológbò jẹ, gbé kúrò ní sàkání ológbò. Ẹran tó o bá ti fẹ́ kán jẹ, gbé kúrò ní sàkání wọn. Èmi ò ní bá wọn blame wọn. Ibi tí tèmi ti yàtọ̀ nìyẹn, tó dífá fún wípé ìwọ ọkùnrin in tó o bá ti fẹ́ kí wọ́n bẹ́ẹ̀ dóyàwó ẹ, whatever it is tó o lè ṣe sẹ́ẹ̀, dó ìyàwó ẹ dáadáa. O ò dóyàwó ẹ. Kí n tó máa sọ̀rọ̀ làwọn obìnrin ti ń yàlè lẹ́nu àná yìí gangan gangan. Àwọn kan sì pè mí pé wọ́n ń yàlè, wọ́n ń yàlè, wọ́n dẹ̀ máa continue láti máa yàn án ni. Mi dẹ̀ kí n ṣe ìyá anybody. There is little tí mo lè sọ téèyàn bá ti make up mind ẹ̀. Ìwọ ni nígbà tó bá fobìnrin sílẹ̀ for months, tó ò ní reason láti filẹ̀, tó filẹ̀ for months, tó ò do, tó ní kó má yàlè, báwo ni ò ṣe ní yàlè? Ó máa yàlè. Àwa wí tán, ẹ wá ní Yínká kan ló ń kọ́ kinní yín. Ẹ̀yin gangan ni kẹ́ ẹ tọ́jú ara yín, ẹ lọ tọ́jú ara yín. So nǹkan tí mo mú wá lọ́sàn-án yìí ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń lọ sí orí platform mi, mi ò ní problem nípa pé ẹ lọ make comment, but èmi ò kí ń ṣe just anybody tẹ́ máa make comment lórí platform ẹ̀ tí mo dẹ̀ máa fi ojú lásán báyìí wò. I'm not that, I'm too intelligent láti ṣerú ẹ̀. Mo máa wo comment ẹ make yẹn beyond ibi tẹ́ ẹ kọ́ sí yẹn. Nígbà tó bá ti ń pe ọkọ ní olórí burúkú má ṣàǹfààní, ẹ wá tún wá gbọ́ nǹkan kan. Kò ń ṣe gbogbo ọkùnrin tí ò tọ́jú ilé ni ò wà responsible. Àwọn ọkùnrin míì, bí wọ́n ṣe ní agbára láti ṣe fún family wọn, ìyẹn lásán gan ó fún wọn ní hypertension. Ìyẹn lásán gan ìbànújẹ́ ló ń jẹ́ fún wọn pé àwọn ò tí ọkùnrin ń ṣe. Kò dẹ́ ń ṣe gbogbo ìyàwó tó wà nílé ọkùnrin ni ó máa jẹ́ pé ọkùnrin ló máa lè bọ́. Àwọn Ọlọ́run bó ṣe wù ló ń ṣọlá, ó máa ń gbógo fọ́lẹ̀ ńgbà míì. Èèyàn lè wà nínú ilé ọkùnrin kó níláárí ju ọkùnrin yẹn lọ. Kò ń ṣe gbogbo ọkùnrin tí ò ṣe nínú ilé ni ò wà responsible. Àwọn míì ní agbára láti ṣe, ṣùgbọ́n tí ẹ pé ẹ̀mí wọn kò sí, wọn ò ní, àwọn fẹ́ ṣe ṣùgbọ́n wọn ò ní agbára ẹ̀. Kò wá mí pé wọn ò wà responsible. Kó tó lè determine, kó tó lè sọ wípé ọkùnrin ò wà responsible, wàá rí i pé ó ní, kò dẹ̀ lè fẹ́ ṣe, pé eléyìí ní, kò ṣe pé kò ní, ṣùgbọ́n kò fẹ́ ṣe ni. Ọkùnrin ṣe fún ìgbà míì, ọkùnrin lè rí pé ìwọ obìnrin ó wà òkè ju òun lọ, tó jẹ́ pé the little tó ní, bóyá ọkùnrin tó ń gba 20,000, ó wá ń fún ẹ ní 2,000 nínú 20,000 yẹn just to fulfill pé òun fi nǹkan kan lẹ̀, ó wá mú 7,000, ó wá lọ ná fún àwọn ẹbí ẹ̀. Ìwọ obìnrin ò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin a máa ní kò tọ́jú ilé ẹ̀, ó lọ ń tọ́jú àwọn ẹbí ẹ̀. Tí ọkùnrin bá rí wípé ó wà capable, tí àṣírí ẹ̀ ń bò, tó dẹ̀ rí pé àwọn kọ̀ọ̀kan nínú family òun, Agbára bóyá ọkùnrin yẹn ni breadwinner kó tó fẹ́ ẹ, tó dẹ̀ wá rí pé àwọn kọ̀ọ̀kan nínú family òun kò sí nǹkan kan, àwọn dẹ̀ wà òkè, ìwọ náà wà òkè, ó wá ń gba 20,000 lóṣù, ó ná 3,000 sílé, ó lọ ná 5,000 sí family ẹ̀. Ìwọ obìnrin, o suppose láti fìtìná tí ọkùnrin yẹn, because tó bá ti ń fìtìná tí ẹ̀, Ọlọ́run ò ní fún ẹ ní bùkátà tí tọ́lọ́run bá fún ẹ, tó bá ń bless ẹ sí látàrí nǹkan tó ń ṣe. Tó bá fìtìná tí, á yọ extra yẹn kúrò nínú á yọ kúrò nínú blessing ẹ. Tọ́lọ́run bá fún ẹ ní agbára 20 tẹ́lẹ̀, tó wá rí látàrí nǹkan tó ń ṣe, tó wá fún, ó wá bless ẹ tó lè gbé 25, tó wá ń grumble, tó ní wípé ṣé àfi tó bá fún ọkùnrin yẹn pa kó má lè rí nǹkan kan ṣe fáwọn family ẹ̀, Ọlọ́run á yọ agbára 5%, five extra tó fún ẹ yẹn, á yọ kúrò lórí nǹkan tó fún ẹ. Ọkùnrin ò ṣe sílé omi pé yá kò wà responsible, ó lè má ní. Ọkùnrin tó dẹ̀ jẹ́ breadwinner family ẹ̀, tó jẹ́ òun làkọ́bí, òun ni àwọn family ẹ̀ ń wojú. Tí ìwọ obìnrin dẹ̀ táṣìírí ẹ̀ bò dáadáa, tí kò ṣe kó bí ẹ̀ ń tọrọ jẹ, tó ṣáà fẹ́ make sure pé sẹ́ẹ̀ ò fẹ́ kó ní extra débi tó máa nà sílé àwọn family ẹ̀, ìka ló ṣe. Wàá jèrè ẹ̀. Ara téèyàn ń jèrè lórí àwọn ọmọ nìyẹn. Ẹ má dẹ̀ gbàgbé, mo ní brother yín lọ̀kan nígbà tí owó wà lọ́wọ́ ẹ̀. Mo ní sister in law kan tó marry èèyàn kan tó ń ṣiṣẹ́ níbi tó ti lè help àwọn èèyàn lọ sí abroad. Precisely, ó ń ṣiṣẹ́ ní NAHCO, ó dẹ̀ máa ń travel gan. Brother in law mi yẹn ó wá ṣa owó jọ kí ọkọ sister in law mi yẹn pé kó lè help òun. Máa yẹn ò help bọ̀bọ̀ yẹn. Máa yẹn, Ọlọ́run sọ wá di lójú tẹ́ pé kò mú ọmọ ẹ yọ kan báyìí kúrò ní Nàìjíríà. Iṣẹ́ yẹn dẹ̀ ti bọ́, kò ráyè lọ mọ́. Èmi ni tiyín tòótọ́. Tó bá jẹ́ pé ó ti help, tó bá lówó tó help àwọn kan, o lè ná nídìí wọn nígbà tí wọ́n gan ti gbàgbé. Ẹ má jẹ́ ká máa mọ tara wa nìkan. Ẹ má jẹ́ ká máa mọ tara wa nìkan. Ìwọ ọmọ ìyálé, ìyálé tó nítorí pé ò rán ọkọ ẹ̀ ń ṣe kó lọ fẹ́ yàwó mi, nítorí ẹ ò fẹ́ kó ṣe fáwọn ọmọ tó bí, wàá jèrè ẹ̀. Ìwọ ìyàwó tó mọ̀ pọ́kọ ẹ fẹ́ yàwó tẹ́lẹ̀, ó níyàwó tẹ́lẹ̀ kó tó fẹ́ ẹ, tó wá fẹ́ ẹ tán, tó o ní kò gbúdọ̀ wojú ìyálé, oní kí ìyálé fò kó níṣó, wàá jèrè ẹ̀. Ṣe mọ̀ pé mi ò kí ń lọ sí church, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run tó ń gbé inú mi, hey, pásítọ̀ gan ò ní ìbẹ̀rù Ọlọ́run tí mo ní, wàláì, wólì mà ò ní. Gbogbo ẹnu ni mo fi sọ, torí pé ìrònú mi gan nígbà mi, ẹ̀rù á máa bà mí bóyá bóyá lọ̀tá mi máa pẹ́ láyé, torí bí mo ṣe ń ronú gan kò yé mi. Ẹ lọ yíwà padà. Gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń ṣépè fọ́kọ, láti èní lọ, tó bá fẹ́ jèrè ọmọ, má ṣépè fọ́kọ ẹ̀ mọ́. Láti èní lọ, tó o bá fẹ́ jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kan já lálùbáríkà, kí wọ́n wúlò fún ẹ, má ṣépè fọ́kọ ẹ̀ mọ́. Láti èní lọ, tí o ò bá fẹ́ máa sin, o ò bá fẹ́ káwọn ọmọ ẹ ya amugbó, ọmọ orírìn, ọmọ gbébọn gbébọn, àlùbáríkà bàbá máa ń ran ọmọ. Tí o bá ti ní kí ọkọ ẹ má ní àlùbáríkà, mi ò fi pọ̀ ọmọ ẹ lè lálùbáríkà o. Àlùbáríkà bàbá ní ran ọmọ o. Tó bá ti gbàdúrà pé kọ́ ọmọ ẹ, ọkọ ẹ má ní àlùbáríkà àti lálùbáríkà ọmọ ẹ, ó dọwọ́ Ọlọ́run o. So gbogbo àwọn ṣe rí àwọn ìdọ̀tí ọkàn àwa obìnrin yẹn, ìdọ̀tí tó wà lọ́kàn àwa obìnrin, ẹ lọ cleanse ẹ, ẹ lọ purge ara yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ message sórí platform mi, ó wà disappointing ipe obìnrin kan lè lanu kó ní, "What about olórí burúkú má ṣàǹfààní sperm donor?" Wo gbogbo ọ̀rọ̀ ńláńlá tó fi qualify ẹni tó donate sperm. Ọkùnrin yẹn kọ́ ló mú a disvirgin ní àmọye sperm tó ti dì sínú inú òbò ẹ tí ò di ọmọ. Wá wo orí ọ̀rọ̀ tó fi qualify ẹni tó donate sperm tó di ọmọ fún ẹ, ó wá fẹ́ rọ́ ọmọ yẹn tọ́, ó lè rí wòye. Lọ retrace àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ máa ṣọ́ ẹnu yẹn, lọ kọ́ ẹnu yín níjàánu. Bẹ́ẹ̀ bá ṣọ́ ẹnu yín nítorí ara yín, ẹ ṣọ́ nítorí àwọn ọmọ yín. Kò sí nǹkan tó ń jẹ́ pé mi ò sí lọ́dọ̀ ọkọ, àwọn ọmọ ò lè ṣoríire, ọmọ nídìí ọkùnrin. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àlùbáríkà bàbá ló ń ran ọmọ.
Mi sábà wo comment, mo kàn ń wò ni. So ẹ jẹ́ ká lọ yíwà padà. And I still remain myself, Yinka TNT, and I'm still saying it. Màá sì máa sọ, tó o bá ti look after obìnrin ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ dóńtà. Tó o bá dóbìnrin ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ dóńtà. Tó o bá ti look after ọkọ ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ dóńtà. Tí ọkọ ẹ̀ bá dẹ̀ wá bá mi pé olóòlè mú okó, màá fi wo gbogbo ọwọ́ mi báyìí, máa fi stretch, máa fi gbà. Then gbogbo ẹ̀yin tí gbogbo obìnrin tó pè ní orí platform last time, gbogbo wọn náà ti wà fixed. Mo máa ṣe matchmaking obìnrin nìkan once in a while, not once in a while. Máa ṣe matchmaking obìnrin nìkan once in a while. Then ẹ̀yin ọkùnrin náà, mo ní kẹ́ pè mí one hour after the show, but a lot of people called me before one hour and I didn't attend to them. And àwọn tó pè mí exactly one hour, àwọn obìnrin yẹn ti wà fixed. So I probably do another one before the end of the week. Mo fẹ́ ká ṣe show nírọ̀lẹ́ yìí ní tẹ́lẹ̀, but I may be tired because I'm gonna have a very busy week, so mi ní ṣe show lẹ́nìí. I probably do a show tomorrow. I'll do a matchmaking obìnrin, then màá dẹ̀ ṣe the new topic tí mo fẹ́ ká ṣe pé èrò inú àwọn obìnrin sí àwọn ọkùnrin tó ń na obìnrin, èrò inú àwọn obìnrin sí àwọn ọkùnrin tó ń na obìnrin. Ìjẹ́ obìnrin tó ń nà, ìjẹ́ máa ń forgive totally? Ìjẹ́ èpè inú láti àwọn obìnrin tí wọ́n na ọkùnrin, àwọn ọkùnrin tí wọ́n na obìnrin, èpè inú àwọn obìnrin yẹn, ìjẹ́ kò kí ń affect ọkùnrin? Tó bá dẹ̀ ń affect ọkùnrin náà, á máa affect ìwọ tó jóbìnrin, á máa affect àwọn ọmọ ẹ̀. So nígbà míì, mọ̀ pé tọkùnrin bá ṣẹ̀ wá, tó bá nà yín gbà míì, kò kí ń lè tètè tán nú. Màá sọ reason tó ṣe ń láti tán nínú. One of the reasons ẹ ṣe ń láti tán nínú ni wípé nǹkan tẹ́ bá ní sínú á máa affect àwọn ọmọ yín, either you like it or not. Kò sọ́gbọ́n tẹ́ ṣe é, kò sí bẹ́ ṣe fẹ́ ṣe é, torí pé ẹ̀jẹ̀ ti pa àwọn ọmọ yẹn pọ̀ pẹ̀lú bàbá wọn. So we will talk about that before the end of the week. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ sí. Ẹ má gbàgbé iléeṣẹ́ Damabix fún ilẹ̀ tí wọ́n ń tà. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin obìnrin náà tẹ need companion, ẹ pè mí. Ẹ lè máa pè mí immediately after this show. Tẹ́ ẹ lè pè níta, ẹ lè máa pè mí immediately after this show. Ẹ̀yin obìnrin náà tẹ́ máa lọ fi comment sílẹ̀, comment yín máa ń fi yín lé mi lọ́wọ́, mo máa ń mọrú èèyàn tẹ́ jẹ́. Ẹ lọ change, ẹ lọ yíwà padà nítorí àwọn ọmọ yín. Ẹ mọ̀ wípé sperm donor yẹn, wọ́n ti donate oríṣiríṣi sperm tí ò dọmọ. Ọlọ́run dẹ̀ fàṣẹ sí, ó jẹ́ kí sperm yẹn di ọmọ fún yín. Kò easy láti dìyà abiyamọ o. Ẹni tó yọ yín kúrò nípò àgàn, ẹ jẹ́ ká kọ sára fún wọn ni o. Gbogbo abo ayé o, ẹ bá ṣe bá okó tó sọ yín dọlọ́mọ láyé. Mo ní gbogbo abo ayé, ẹ bá ṣe bá okó tó sọ yín dọlọ́mọ láyé. Gbogbo abo ayé, ẹ ṣe bá okó tó sọ yín dọlọ́mọ láyé o. Gbogbo ẹ̀yin ọkùnrin náà tẹ́ ẹ̀ dóyàwó yín, gbogbo akọ, ẹ bá ṣèbà òbò ọmọ tuntun yùgbà ìbejì méjì òbólà gẹ́rẹ́gẹ́ olójólójú ọmọ abẹ́rí yẹnyẹnyẹn lẹ́nu. Ẹ jẹ́ kí n máa lọ, ó dàbọ̀.